Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, ìjọba yọ olóyè méjì nípò nìgédé-èkìtì. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti fọwọ́ sí ìyọnipọ̀ àwọn olóyè méjì kan ní Ìgèdè-Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìrépọ̀dùn Ìfẹ́lódùn nípìnlẹ̀ náà. Bákan náà ni wọ́n tún pàṣẹ fún Onígèdè ti Ìgèdè-Èkìtì, Ọba James Aládésùrù, láti yọ àwọn olóyè méjì náà ọ̀hún tí wọ́n tún jẹ́ àfọ̀bàjẹ́ nínú ìlú yìí nípò bíi ẹni yọ jìgá. Àwọn olóyè gíga méjì náà ni wọ́n ti ń kojú ẹ̀sùn ìgbéraga àti àìbọ̀wọ̀ fún orí adé ìlú náà. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn títàpá sí òfin àti àṣà ìṣẹ̀dálẹ̀ ìlú náà kàn wọ́n. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ìjọba ìpínlẹ̀ Èkìtì, igbákejì gómìnà arábìnrin Monísádé Àfúyẹ́ sọ pé ìgbésẹ̀ náà wáyé pẹ̀lú ìwà àìjọnilójú àti ìwà àìbọ̀wọ̀ fún ipò ọba àti bí àwọn olóyè náà ṣe kọ̀ tí wọn kò yípadà nínú ìwà ìgbéraga sí ọba ìlú yìí. Àwọn olóyè tí wọ́n rọ̀ lóyè ọ̀hún jẹ́ olórí ọ̀dọ́ Ùrì, Olóyè Sunday Aládé, àti Ọ̀dọ̀fin ti ọ̀dọ́ Ìgèdè, Olóyè Emmanuel Adétọ̀nà. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí lẹ́tà kan tí wọ́n kọ lọ́jọ́ 15 oṣù kẹrin ọdún 2024 tí ọba àlàyé ìlú náà fọwọ́ sí ní Ọba Aládésùrù ti sọ pé Adétọ̀nà tó jẹ́ olóyè gíga ìlú ọ̀hún dá ìgbésẹ̀ láti sọ ìgbìmọ̀ aláṣẹ Onígèdè di yẹpẹrẹ débìí pé gbogbo òfin tí ọba àlàyé ìlú náà bá pa ni kò múlẹ̀ lójú àwọn olùgbé àti ọmọ bíbí ìlú náà. Kábíyèsí ní òun kò ní ìkùnsínú kankan sí olóyè Aládé, ṣùgbọ́n àwọn èèyàn àgbègbè Ùrì níbi tí olóyè yìí ń darí ni wọ́n kọ̀wé tí wọ́n sì pè fún ìyọnípò rẹ̀ gẹ́gẹ́ bí adarí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì arábìnrin Monísọ́lá Àfúyẹ́ sọ pé ó jẹ́ ohun tó burú gbáà fún olóyè kan láti má ṣàtìlẹ́yìn fún kábíyèsí nínú gbogbo ìgbésẹ̀ rẹ̀ nínú ìlú. Ó ní ìjọba fún irú olóyè bẹ́ẹ̀ ní oṣù 9 péré láti ṣe àtúnṣe. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ọba ni olórí ìlú, òun gan ló mọ irú ìdàgbàsókè tó wù ú láti wọ inú ìlú rẹ̀. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ pé àwọn olóyè gan ló ń ṣe ohun tó ń mú àbùkù bá ọba ìlú. Mo fi àkókò yìí pa á láṣẹ pé ìgbésẹ̀ tí kábíyèsí gbé láti yọ wọ́n nípò gan níjọba fọwọ́ sí. Kò sí olóyè tó gbọ́dọ̀ máa dúnkookò mọ́ kábíyèsí tàbí àwọn èèyàn ìlú. Kábíyèsí nìkan ló ní àṣẹ lórí ọ̀rọ̀ yìí láti yọ àwọn olóyè méjì ọ̀hún nípò bí ẹni yọ jìgá. Bákan náà ni ìjọba ti fọwọ́ sí i. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn olóyè méjèèjì yìí, èyí tó ń jà ròhìn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní gbogbo ẹjọ́ tí kábíyèsí rò mọ́ àwọn kò rí bẹ́ẹ̀, àti pé àwọn kò dá ìpàdé kankan ṣe lẹ́yìn nínú ìlú náà gẹ́gẹ́ bí ọba Aládésùrù ṣe sọ. Wọ́n ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ ni àwọn ń gbé láti rí i pé àwọn parí ìjà àti aáwọ̀ tó wáyé náà pẹ̀lú ọba àlàyé ọ̀hún àti àwọn ìjòyè tó kù. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá lóníròyìn yín.